Èyí ni àkójọpọ̀ ìròyìn tó ń dé sétí gbọ̀nyìn láti orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ wá nǹkan fìdílé. Lákọ̀ọ́kọ́, ẹ gbọ́ kókó tó wà nínú àwọn ìròyìn yìí. Emefiele tún ti farahàn nínú ìròyìn. Kí ló ṣe lọ́tẹ̀ yìí? Ẹ gbọ́ ohun tó ṣe lẹ́kùnrẹ́rẹ́. Tinubu padà dé Nàìjíríà, lọ́wọ́ kan ló bá fagilé ohun tí wọ́n ń pè ní cyber security levy tí wọ́n fẹ́ máa gbà lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà. Mínísítà fún aviation ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti jáde, ló ti fi léde wípé láti àsìkò yìí lọ, lábẹ́ ìjọba òun, kò sí nǹkan kan tó ń jẹ́ VIP treatment mọ́ ní airport ní Nàìjíríà. Èèmọ̀ rèé o, èèmọ̀ lukutu pẹ́bẹ́pẹ́bẹ́ ọ̀wọ́n lóyún yèyé ẹ̀ bí síta. Àtúnbámukomòrò bọ̀ lórí ọ̀rọ̀ Emefiele tí a rò pé bóyá ọ̀rọ̀ ẹ̀ ti jà rìnrìn tán. Ó ní ìròyìn tún ṣẹ́yọ lójijì wípé àṣírí tún ti tú o, níbi tí wọ́n ti sọ wípé ọ̀gbẹ́ni Emefiele tó fi ìgbà kan jẹ́ gómìnà fún CBN, kì í ṣe gómìnà ìpínlẹ̀ o, CBN, ìyẹn báǹkì tí ń mójútó gbogbo báǹkì pátápátá ní Nàìjíríà, tó sì ń ṣe okòwò nípa bí nǹkan ó ṣe dáa, tó sì ń ṣe òfin fún gbogbo báǹkì, ni wọ́n sọ wípé wọ́n tún ti ká o níbi tí wọ́n ní ìwé kan ti lu jáde tí ó fi ₦18.9 billion tó fi print ₦684 million. Hey, wahala be like bicycle, no be juju be that. Wọ́n ní ó fi ẹgẹ́ tuntun sọ, wọ́n ní ó fi ₦18.96 billion, ó wá fi print owó tó jẹ́ ₦684 million tí ò tiẹ̀ tó ₦1 billion. Wọ́n ní ó ń káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́ ní Àbújá báyìí nítorí wípé ó lóun ò jẹ̀bi fún ẹ̀sùn tí wọ́n fi kan òun o. Bẹ́ẹ̀ náà sì ni agbẹjọ́rò rẹ̀ tó ń bẹ ilé-ẹjọ́ wípé kánjọ́ kan fún ní bẹ́ẹ̀lì, kan tiẹ̀ jẹ́ kó mọ́ ọ lọlé. Wọ́n ní bẹ́ẹ̀lì yẹn kan gbé lórí òṣùwọ̀n wípé ó lórúkọ ní Nàìjíríà. Ẹgbẹ́ orúkọ kí ni olè lè ní láwùjọ? Torí wọn ní olè bó bá jẹ́ àrán tó da àrán borí, wọ́n ní aṣọ olè ló dàbora o, dàbora dàbólẹ̀ pẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ẹgbẹ́ EFCC náà, wọ́n tún fi oríṣiríṣi ẹ̀sùn kàn án, tí wọ́n sì sọ wípé ẹ̀sùn mẹ́rin gbáko ni wọ́n tún gbé lòdì sí i, yàtọ̀ sí wípé ó tiẹ̀ fi odidi ₦18.9 billion, ó wá fi print iye owó tí ò tó nǹkan kan, ó fi print 684 million. Ó ń fi bílíọ̀nù print mílíọ̀nù torí pé ẹ fẹ́ kówó ńlẹ̀, ẹ wá kó odidi bílíọ̀nù lẹ fi ń print mílíọ̀nù lówó péréte. Ẹ rí wípé eléyìí kọjá wérewère lórí àwọn ará bíi. Bẹ́ẹ̀ náà ni EFCC tún fi ẹ̀sùn wípé wọ́n ló tún kó odidi owó tó jẹ́ ₦124.8 billion, ₦124.8 billion, bílíọ̀nù bílíọ̀nù náà sàn kó jẹ kúrò nínú àkáǹtì federation, ìyẹn Federation's Consolidated Revenue Fund. Minister of Aviation, ìyẹn Festus Keyamo, ló ti fi léde báyìí o wípé láíláí kò tún ṣẹlẹ̀ mọ́, wípé nínú ìjọba òun, òun ò ní gbà kí VIP treatment kankan kó wáyé ní gbogbo airport, pé gbogbo ẹni tó bá ń gba airport kọjá, ó ṣe olówó ni o, ó ṣe tálíkà ni, ó ṣe mẹ̀kúnnù ni o, pé bákan náà ni wọ́n ṣe máa ṣe fún wọn. Kò sí wípé wọ́n ń gbé èèyàn kan gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ mọ́. Owó tó yẹ kó ní kálukú san lóníkálukú ó mọ̀ san. Wọ́n sì ní ọ̀rọ̀ yìí ó bá ojú, ó bá imú. Wọ́n ní bó ṣe ń sọmọ eku ní sọmọ ẹyẹ. Wọ́n ní ó bá ààrẹ orílẹ̀-èdè náà àti igbákejì rẹ̀ wípé gbogbo owó pátápátá tó yẹ kán máa san tí wọ́n bá ń gba airport kọjá, wọ́n ní gbogbo ẹ̀ pátápátá ni wọ́n máa máa san, wípé kò sí ọ̀rọ̀ wípé wọ́n ń parí apá kan dá apá kan sí mọ́, wípé ìkànkan náà ni gbogbo wa. Bó ní ọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe o. Èyí ni ọ̀rọ̀ tí ń jáde láti ẹnu aviation minister, ìyẹn Festus Keyamo.
Ticket or complimentary e-tags or complimentary stickers, whereby you see them coming into the airports, our airports nationwide. They don't pay the access fees, they don't pay for parking, they don't pay for essential services at the airports, and they are VIPs. And I told myself and my team, I said, "Not under my watch."
It will not happen. If this tradition has been existing for years, I will not allow it to happen. Because it is inconceivable that in our country, it is the VIPs that don't pay for services, but it is the poor men that pay for services. The VIPs who are supposed to have money don't pay for services, but they compel poor men to pay for services. And I said, no. So I got my team together. I said, we need the backing of council to compel everybody. In fact, guess what? Our memo says, with the exception of the president and the vice president. The president overruled me. He said he and the vice president will pay. He said everybody.
Ó sọ ó ní nígbà tí òun máa fi gba iṣẹ́ tí Tinubu ò fi fóun níṣẹ́, ó nígbà tó ń dọ́fíìsì, ó ní n tó ń bá ń lẹ̀ ni wípé àwọn kan wà tí wọ́n máa ń pè lólówó tó jẹ́ wípé wọn kì í san owó ẹ̀tọ́ tó yẹ kí wọ́n san ní airport. Wọ́n ní eléyìí ó ti dópin báyìí o, wípé àti ẹrú àtọmọ, pé gbogbo wọn pátápátá ni yóò mọ̀ sanwó, pé kò sí tó ń jẹ́ olórí mọ́, pé gbogbo èèyàn náà sì mọ̀ yẹ̀wò pátápátá tí wọ́n bá máa gba airport kọjá. Bẹ́ẹ̀ náà sì ni mínísítà àná fún aviation, ìyẹn náà ó ń jẹ́jọ́ ìkówójẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Billion of naira náà ni wọ́n fi ẹ̀sùn rẹ̀ kàn án wípé òun náà ó ń ti contract jáde, òun náà ló tún ní iléeṣẹ́ tí ń gba contract yìí. Ààrẹ Tinubu fagilé cyber security levy tí wọ́n ti ní wọ́n fẹ́ máa gbà ní ọwọ́ àwọn ọmọ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ti ń gbóríyìn fún ààrẹ Tinubu, ìyẹn ààrẹ Nàìjíríà, wípé ó gbọ́ ohùn àwọn mẹ̀kúnnù, nítorí pé mẹ̀kúnnù náà ló ń forí fá gbogbo ẹ̀. Wọ́n ní ibi tí erin méjì bá ti ń jà, mẹ̀kúnnù ní mọ́ forí fá. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń dé sí ilé ìròyìn wa, ó fi yé wa wípé Tinubu ó ti fagilé ohun tó ń jà rìnrìn lẹ́nujọ́ mẹ́ta yìí tí wọ́n pè ní cyber security levy. Àwọn èèyàn ké gbàjarè síta wípé bó ní ilé ìfowópamọ́sí àwọn báǹkì Nàìjíríà yóò ṣe máa yọ owó àwọn lé ní tere èjì tere nídìí wípé àwọn ń fowó pamọ́ síbẹ̀, wípé táwọn bá fowó pamọ́ sí báǹkì, ó yẹ kí báǹkì máa fi kún owó àwọn ni, kò yẹ kí wọ́n máa yọ kúrò ńbẹ̀. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà o. Orílẹ̀-èdè Nàìjíríà wà lára orílẹ̀-èdè tó jẹ́ wípé bó o bá fowó pamọ́ sí báǹkì, kàkà kó fi lé, dídín ni ọmọ dín sí i. Nídìí èyí, wọ́n ní oríṣiríṣi owó táwọn ò tiẹ̀ mọ orúkọ rẹ̀, táwọn sì mọ ibi tí ń lọ, ni wọ́n ń yọ lórí owó tí àwọn bá ṣe transaction, tí àwọn bá ṣe nǹkan kan lórí àkáǹtì àwọn ní báǹkì, ìbáà ṣe lórí app, ìbáà ṣe lórí message ló ti send owó tàbí tó o tún gba owó wọlé gan. Wọ́n ní kò sí owó tí wọ́n yọ tán lọ́mọ gbọ́ eléyìí fún message, eléyìí fún transaction, eléyìí fún ATM. Ẹ tún wá fẹ́ gbé cyber security levy, ẹ tún fẹ́ gbé wọbẹ̀, wípé ṣé ẹ̀tọ́ ẹni tó fowó sínú báǹkì fowópamọ́, ṣé ẹ̀tọ́ ẹ̀ ni láti máa ṣọ́ owó rẹ̀? Ṣé bí n tí báǹkì wà fún náà nù? Wípé ilé ìfowópamọ́sí ló wà fún. Oríṣiríṣi àkáǹtì ni èèyàn sì lè ṣí, pàápàá jùlọ kò sí bó ṣe sí deposit jù bẹ́ẹ̀ lọ báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni owó máa ń lé nínú deposit, ṣùgbọ́n nísìnyí deposit ti fara pẹ́ current o, ó ti ń jọ current account, pé wọ́n kàn ń yọ owó bùlàbùlà ni. Pé tẹ́ bá sì wò dáadáa, ení tere èjì tere, ìbáà ṣe ₦1 péré náà yọ lórí àkáǹtì, ẹ fi díye ọmọ Nàìjíríà tí wọ́n máa yọ owó lórí wọn. Wípé olè tí àwọn ilé ìfowópamọ́sí Nàìjíríà tí wọ́n ń ja àwọn ọmọ Nàìjíríà ló pọ̀ jù tí ò sì ní àkáǹtì fún. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní bàbá wí fọ́mọ ẹni àgbọ́ orí ọ̀kẹ́rẹ́ kókó láwo. Èyí ló dífá fún olórin gbajúgbajà tí gbogbo ayé mọ̀ sí Portable. Ó ní ọwọ́ ṣìkún òfin ti tẹ̀ báyìí o, látàrí wípé ó tọwọ́ bọ ìwé nígbà tí ó fẹ́ ra mọ́tò Mercedes rẹ̀ tó fẹ́ ra GL 350, tó sì jẹ́ wípé ó ní tóun ò bá fi lè sanwó, ó ní tí ọjọ́ tí òun dá bá yẹ̀ tí òun ò mówó wá, ó ní kí wọ́n gba mọ́tò wọn padà, pé kán sì mọ́ dá owó òun padà. Eléyìí ló dífá fún Mr. Ògúnsanwó kan tí ó ti fi ọlọ́pàá gbé e látàrí wípé kò mú ìlérí ṣẹ. Orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo. Ìròyìn tó gbẹ̀yìn lónìí, ó ní ìròyìn ti Rivers State, ìjà tó wà láàrin Fubara, ìyẹn gómìnà wọn ní ìpínlẹ̀ Rivers, àti Wike.
Wike yarí o, ó lóun ò ní fi Fubara lọ́rùn lẹ̀. Bẹ́ẹ̀ ni Fubara náà ní láíláí sáàbàdà, wípé ní tí ó bá gbà làwọn ò fún o, wípé n tí ń jẹ́ godfatherism, ìyẹn bàbá ìsàlẹ̀ tí ó mọ̀ pàṣẹ nígbà tí ó ti kúrò lórí oyè, nígbà tó jẹ́ tiẹ̀ tá ń pàṣẹ fún un pé òun ò fẹ́ pé kófò náà lọ́rùn lẹ̀, kó ń ṣèjọba ara òun bóun ṣe fẹ́ ṣe é. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn aṣòfin ìpínlẹ̀ Rivers, gbogbo wọn ni wọ́n ti dẹ̀yìn lẹ́yìn Fubara, tó ti sọ pé àwọn ò ní bá fọwọ́sowọ́pọ̀, tí wọ́n sì lọ sínú ẹgbẹ́ míì tán jẹ́ ẹgbẹ́ APC ní tí wọ́n defect. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní òfin àjọ wà ní kóòtù, òfin sì ti dé wípé wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan kan gẹ́gẹ́ bí aṣòfin. Fubara náà sì ti gbé ẹsẹ̀ kan síwájú sí i, ó ti gbé ìpele, ó ti fi ẹlòmíì ṣe olórí aṣòfin ní ìpínlẹ̀ Rivers, tó ti sọ wípé bí Wike fẹ́ bó kọ̀, wípé bí ò bá mójútó iṣẹ́ tó gbà ní Àbújá gẹ́gẹ́ bí mínísítà, òun ò fi jófin. Bóun ti ṣetán láti jẹ ọwọ́ rẹ̀ wò, gbogbo bó ṣe ṣèjọba, gbogbo bó ṣe ná owó, wípé gbogbo ìnákúnàá tán ló ná owó tó kó jẹ, pé òun ti ṣetán láti yẹ ọwọ́ rẹ̀ wò. Ṣùgbọ́n gbogbo èèyàn ló ń pariwo lé wọn lórí, gbogbo èèyàn ló ń sọ̀rọ̀, gbogbo ọmọ Nàìjíríà ló ń bá wọn dá sí pé kí Fubara náà fi ọgbọ́n ṣe kínní yìí o, wípé àìfẹ̀lẹ̀ kébòsí, pé kó fi ẹ̀lẹ̀ kó fi kébò sí yìí o. Eléyìí ní ìròyìn àkójọpọ̀ tó ń wáyé sí ojú ìwòran yín àti sí etí gbọ̀nyín láti iléeṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby, ọmọ Yorùbá àtàtà. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá pín ìròyìn kí gbogbo ayé kí wọ́n fi ṣèfàjẹ́ kán mọ bí ṣe ń lọ ní àwùjọ wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé. Mi ní tí tòótọ́, Ọ̀gbẹ́ni Bobby, á tún fi pàdé láìpẹ́ láì jìnnà nínú ìròyìn míì. Ṣùgbọ́n kó tó dìgbà náà, ẹ bá pín eléyìí kó kalẹ̀ kó ka oko. Ẹ ṣeun ṣeun o. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí àwọn tá a fẹ́ jẹ́ náà kó àìbínú. Á tún pàdé láìpẹ́ láì jìnnà. Yóò dáa fún wa. Orílẹ̀-èdè Yorùbá Nation ní bàjẹ́. Ṣe Èdùmàrè.